Yéè, Ọlọ́run má mà jẹ́ á kàgbákò o. Ṣé báàfáà tí ń bẹ ńsàlẹ̀ ọ̀dọ̀ wa ló ní n máa wá tẹ́psì páwọn máa ń pín nǹkan ńbẹ̀. Ọjọ́ àkọ́kọ́ tí mo kọ́kọ́ lọ, wọ́n pín mílíìkì alágolo méjì méjì àti bọ́ńfìtà páálí kọ̀ọ̀kan. Èmi rò pé bí wọ́n ó ṣe máa pín lọ nù, n mọ̀ pọ́n fẹ́ fi fà mí lójú mọ́ra ni. Mo bá sọ fún àáfàá pé kán jẹ́ n máa wá gbé lọ́dọ̀ wọn. Ijọ́ kejì, wọ́n pín máńgòrò kọ̀ọ̀kan tó ní tribal mark lára àti pure water kọ̀ọ̀kan. Èmi sì ti kó gbogbo ẹrù mi wá sọ́dọ̀ àáfàá, a sì gbọ́dọ̀ máa parí Kùránì àti tẹ́síìrì odidi kọ̀ọ̀kan lójoojúmọ́. Olúwẹ̀ náà wá dẹni tí ń wé láwàní. Èmi tó ṣe pé dírẹ́ẹ̀dì ni mo gbé wá sọ́dọ̀ àáfàá. Àáfàá sì bá ń yọ bíléèdì tí dírẹ́ẹ̀dì orí mi, wọ́n lọ́mọ mùsùlùmí è ṣe dírẹ́ẹ̀dì. Ṣé n ti wá rógo báyìí? Àtàárọ̀ náà sì ti tì mí mọ́nú ọ́fíìsì wọn pé n gbọ́dọ̀ jáde àfìgbà tí mo bá parí Kùránì odidi kan. Èmi tó ṣe pé ń parí kọ́ ìdátù mo sá kúrò nílé kéwú ni. Wò ó, tọ́lọ́run bí ní rọ́nà bọ́ta kúrò nínú wàhálà tí mo kóra mi sí yìí.
Yes.
Ń kọ́kọ́ lọ wá òtẹ́ẹ̀ 12 kan forí pamọ́ sí.
You are a